Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Ọ̀run ṣíṣí, ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 11 oṣù keje ọdún 2026. Àkórí ẹ̀kọ́ wa fún ti ọjọ́ òní ni má ṣe dàgbà kọjá ìyìn. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Hébérù orí 13 ẹsẹ̀ 15. Ǹjẹ́ ń pàṣẹ rẹ̀, ẹ jẹ́ ká máa rú ẹbọ ìyìn sí Ọlọ́run nígbà gbogbo. Èyí yìí ni èso ètè wa tí ń jẹ́wọ́ orúkọ rẹ̀. Hébérù orí 13 ẹsẹ̀ 15. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Sáàmù orí 63. A ó ka ẹsẹ̀ ìkẹta títí dé ẹsẹ̀ ìkarùn-ún. Nítorí tí ìṣeun ìfẹ́ rẹ sàn ju iye lọ, ètè mi yóò máa yìn ọ́. Báyìí ni èmi ó máa fi ìbùkún fún ọ níwọ̀n bí mo ti wà láàyè. Èmi ó máa gbé ọwọ́ mi sókè ní orúkọ rẹ. Ẹsẹ̀ ìkarùn-ún níbi tí a ó ti mẹ́nu dúró kíkà ẹ̀kọ́ yìí. Bí ẹni pé ìjà àti ọ̀rá bẹ́ẹ̀ ni yóò tẹ́ ọkàn mi lọ́rùn, ẹnu mi yóò máa fi ètè ayọ̀ yìn ọ́. Ìjíròrò lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ọ̀nà kan tí ọ̀tá fi ń tan ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ jẹ ni pé ó máa ń jẹ́ kí wọ́n fojú kéré àkókò ìyìn àti ìjọsìn nínú ṣọ́ọ̀ṣì wọn. Àwọn onígbàgbọ́ bẹ́ẹ̀ kì í kópa nínú àkókò ìyìn àti ìjọsìn, tàbí wọ́n máa ń dúró de ìgbà tí abala náà bá parí kí wọ́n tó wọ inú ṣọ́ọ̀ṣì. Wọ́n rò pé yíyin Ọlọ́run àti jíjó níwájú rẹ̀ jẹ́ ohun tó jẹ́ ti ọmọdé tàbí pé wọ́n ti dàgbà jù nínú ẹ̀mí láti máa jó àti yin Ọlọ́run. Ṣùgbọ́n ṣá, níwájú Ọlọ́run, ọmọ ni gbogbo wa jẹ́, nítorí pé ẹgbẹ̀rún ọdún kan dàbí ọjọ́ kan níwájú rẹ̀. Pétérù kejì orí 3 ẹsẹ̀ 8. Ìtumọ̀ rẹ̀ ni pé ní ojú Ọlọ́run kò sí ẹnikẹ́ni lórí ilẹ̀ lónìí tó ti pé ọmọ ọjọ́ kan. Ìyìn jẹ́ ọ̀kan lára àwọn ohun ìjà tó lágbára jùlọ tí àwọn Kìrìsìtẹ́nì ní. Ìwé orin Dáfídì orí 22 ẹsẹ̀ 3 sọ pé, ṣùgbọ́n ìwọ jẹ́ mímọ́, ìwọ tí ń gbé nínú ìyìn Ísírẹ́lì. Ìtumọ̀ èyí ni pé ìyìn rẹ̀ ń fa ìwàláàyè Ọlọ́run wá síbẹ̀. Nígbà tí Ọlọ́run bá ti bẹ ibì kan wò, kì í lọ lọ́wọ́ òfo. Ó máa ń kó ẹ̀bùn, ìwòsàn àti ìbùkún lọ́wọ́. Nígbà tí Jèhóṣáfátì àti àwọn ènìyàn Júdà lo ìyìn gẹ́gẹ́ bí ohun ìjà wọn, àwọn ọ̀tá wọn kọjú sí ara wọn, wọ́n sì pa ara wọn títí di pé kò sí ẹnìkan tó kù. Króníkà kejì orí 20 ẹsẹ̀ 22 títí dé ẹsẹ̀ 24. Ọ̀nà kan tí a fi lè ṣẹ́ àwọn ogun kan ni nígbà tí a bá jó àti yin Ọlọ́run pẹ̀lú ayọ̀ láì bìkítà nípa ohunkóhun níwájú Ọlọ́run. Ìwé Ìṣe àwọn Àpọ́stólì orí 18 ẹsẹ̀ 25 àti ẹsẹ̀ 26 wípé, ṣùgbọ́n láàrin ọ̀gànjọ́, Pọ́ọ̀lù àti Sílà ń gbàdúrà, wọ́n sì ń kọrin ìyìn sí Ọlọ́run. Àwọn ará túbú sì ń tẹ́tí sí wọn. Lójijì, ilẹ̀ mímì ńlá sì mì tó bẹ́ẹ̀ tí ìpìlẹ̀ ilé túbú mì tìtì. Lọ́gán gbogbo ilẹ̀kùn sì ṣí, ìdè gbogbo wọn sì tú sílẹ̀. Níbi Bíbélì kíkà òkè yìí, Pọ́ọ̀lù àti Sílà rúbọ ìyìn fún Ọlọ́run nígbà tí wọ́n wà ní ẹ̀wọ̀n.
Ọlọ́run sì dáhùn pẹ̀lú mímú kí ilẹ̀ mì tó mú kí ìpìlẹ̀ ilé túbú wọn gbọ̀n, gbogbo ilẹ̀kùn ṣí, gbogbo ìdè wọn sì já. Kò sí ẹni tí yóò yin Ọlọ́run tọkàntọkàn tí yóò sì tún wà nínú ìgbèkùn. Nígbà tí o bá yin Ọlọ́run pẹ̀lú gbogbo ọkàn rẹ, Ọlọ́run yóò dìde nínú agbára rẹ̀ láti ràn ọ́ lọ́wọ́, yóò sì bùkún ọ. Olùfẹ́, má ṣe gba ara rẹ láàyè láti dé gbèǹdéke tí o fi rò pé o ti dàgbà ju ìyìn fún Ọlọ́run lọ. Míkálì rò pé ìyìn Ọlọ́run kéré jù ju ipò ọba lọ. Àbájáde rẹ̀ ni pé kò lọ́mọ títí dé òpin ìgbésí ayé rẹ̀. Sámúẹ́lì kejì orí 6 ẹsẹ̀ 16 dé ẹsẹ̀ 23. Máa wà níwájú Ọlọ́run bàbá rẹ bí ọmọ kékeré kí o sì yìn ín pẹ̀lú gbogbo ọkàn rẹ. Sáàmù orí 50 ẹsẹ̀ 23 sọ pé ẹnikẹ́ni tí ó bá rúbọ ìyìn sí i ń fògo fún un. Nígbà tí Ọlọ́run bá sì gba ògo nínú ayé rẹ, ẹwà rẹ̀ yóò búyọ láti inú rẹ sí gbogbo ohun tó ní ṣe pẹ̀lú rẹ. Mo gbàdúrà pé bí o ṣe ń yin Ọlọ́run, ògo rẹ̀ yóò tẹ̀síwájú láti máa búyọ nínú ayé rẹ ní orúkọ Jésù. Àmín. Kókó inú ẹ̀kọ́ yìí, má ṣe dàgbà ju ìyìn lọ, nítorí pé ìyìn jẹ́ ohun tó ṣe pàtàkì ní ọkàn Ọlọ́run. Bíbélì ní ọdún kan, tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Oníwàásù orí 5 sí orí 8 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin ọkàn mi yin ọba ọ̀run.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́ tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.